Níwọ̀n ìgbà tó yẹ parí oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, nǹkan tí Ọlọ́run retí látọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí ẹni tó ti gba oore ọ̀fẹ́ rẹ̀, ò ní pé ká fi oore ọ̀fẹ́ yẹn ká fi hàn fún ẹlòmíràn, nítorí pé ìdáríjì ẹ̀ṣẹ̀ ìfarahàn oore ọ̀fẹ́ Ọlọ́run ní fún wa. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo wa, gbórúkọ yín ga. A dúpẹ́ nítorí ìfẹ́ ńlá tí ẹ fi fẹ́ wa. A dúpẹ́ nítorí pé ẹ ìsọ Ọlọ́run wa nìkan ò, bàbá wa lẹ jẹ́ pẹ̀lú. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ akẹ́kọ̀ọ́ lábẹ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí ìbùkún tó ń finú ọ̀rọ̀ yín ṣe bùgbé. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ọ̀rọ̀ náà ẹ jẹ́ ó bùkún ayé wa o. Ọ̀rọ̀ náà ẹ jẹ́ ó fún wa ní okun tá ó dúró ṣinṣin nínú ìgbàgbọ́, tí a ó sì ní agbára láti rìn nínú ìfẹ́ yín gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run ṣe fẹ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú náà ẹ̀kọ́ wa tá a sọ wípé ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. Ní àná, ara nǹkan tí mo sọ wípé a ó máa gbé yẹ̀wò lénìí ó ní wípé àwọn nǹkan kan wà tí àwọn kan máa ń ṣe tó jẹ́ wípé láìmọ̀ wọ́n máa ń ṣílẹ̀kùn fún Sátánì láti wọlé. Kò ń ṣe pé nǹkan tá a fà jáde nínú ọgbọ́n orí ara wa o, nǹkan tí Bíbélì sọ fún wa ni. Pàápàá jùlọ ẹ já lọ wo inú ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí 3 ẹsẹ̀ 16. Ó ní nítorí ibi tí owú ohun ìjà bá gbé wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà. Ṣé rí báyẹn? Ó dárúkọ nǹkan méjì níbẹ̀ yẹn. Bíbélì dárúkọ nǹkan méjì. Ó dárúkọ owú àti kí ló tún pè? Ó tún pè ní ìjà, ìjà, ìjà. Ṣé rí, ìgbà mìíràn wà tó jẹ́ pé owú, tó máa sọ pé owú túmọ̀ sí wípé nǹkan tí èèyàn ń rí tó jẹ́ wípé ó jẹ́ nǹkan tó dára nípa ẹlòmíràn, ṣùgbọ́n tó jẹ́ wípé a fẹ́ kó jẹ́ pé ẹni yẹn ló ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé àwa la sáfẹ́ kí nǹkan yẹn ó ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé bí àtẹ̀yìn ò bá ní inú rere sí ọmọnìkejì ẹ̀, òní à ń pè ní owú. Ìjà, bóyá bí ìjà àìyedè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti àìlèdáríjì ní, gbogbo àwọn nǹkan báyẹn ló wà lábẹ́ ìjà. Nítorí náà, ibi tí nǹkan méjì yìí bá gbé wà, nǹkan tí Bíbélì sọ fún wa nínú ìwé Jákọ́bù orí 3 ẹsẹ̀ 16 yẹn, ó ní pé ibi tí nǹkan méjì bá gbé wà, ó ní kí ni ó wà ńbẹ̀ o? Ó ní pé rúdurùdu, rúdurùdu, rúdurùdu àti kí ló tún pè? Ó ní iṣẹ́ búburú, iṣẹ́ búburú. Kí ni iṣẹ́ búburú àti rúdurùdu túmọ̀ sí? Àwọn akitiyan, àwọn iṣẹ́ Sátánì, èròǹgbà Sátánì gan-an nìyẹn. Èròǹgbà Sátánì, àwọn iṣẹ́ Sátánì ló ń sọ. Ìyẹn ni wípé ibi tí nǹkan méjì yìí bá wà, bí ìgbà téèyàn bá ń jẹ májèlé nípa ti ẹ̀mí, òun ni owú jẹ́ o. Owú sì rèé, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó wọ́pọ̀ gan láàárín àwa, pàápàá jùlọ àwọn onígbàgbọ́. Ẹlòmíín wà tó jẹ́ wípé ó fẹ́ dàbí àkó fẹ́ràn bọ́lọ́run ṣe máa ń lò yàn, ṣùgbọ́n tó bá yí tọ́lọ́run ń lo ẹlòmíràn, ó máa ń rò wípé báwo ló ti lè jẹ́ pé nìyẹn lọ́lọ́run ó máa lò, kí ló dé pé kò ń ṣe òun lọ́lọ́run ó máa lò? Ara owú náà nìyẹn. Rẹ̀ bóyá ẹnìkan wà tó bóyá ẹnìyẹn ní ìgbéga, tá a máa wò pé kí ló dé pé kò ń ṣàwà lóye ìgbéga yẹn lóye ni a ní ìgbéga yẹn, wípé à ń wò pé bóyá àwa ní nǹkan yẹn tọ́ sí. Owú, owú, ara àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó burú ni gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa, nítorí pé àwọn nǹkan tó ń ṣílẹ̀kùn sílẹ̀ fún rúdurùdu àti iṣẹ́ búburú tó ń jẹ́ kó farahàn nínú ayé ènìyàn. Nítorí náà, ó ń sọ nípa ìbáṣepọ̀ láàárín àwa àti ẹnìkejì wa, bóyá àwọn alábàágbé wa ni o, bóyá àwọn tá a jọ ń ṣiṣẹ́ ni o, bóyá àwọn tá a jọ ń gbé àdúgbò ni. Ìbáṣepọ̀ láàárín wa ló ń sọ níbi tó ń sọ wípé owú lè wà, nítorí pé àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ ni. Téèyàn bá ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹlòmíràn, a lè sọ̀rọ̀ nípa owú, a lè sọ̀rọ̀ nípa ìjà. Nítorí náà, àtowú àti ìjà ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wa. Yẹn ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ara ibi tó yẹ ká ti ṣọ́ra gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ó ní wípé ó yẹ ká fàkíyèsí sí ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹlòmíràn. Nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹlòmíràn, ara àwọn nǹkan tó máa ń jẹyọ ńbẹ̀ ò ní pé àwọn èèyàn ó ṣẹ̀ wá. Kò sí báwọn èèyàn ò ṣe ní ṣẹ̀ wá. Ẹ jẹ́ nǹkan kan tí a kọ sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ kí n kà jáde fún wa. Ẹ sọ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Àwọn ọmọ nìkejì wa lè ṣe tí yóò bí wa nínú ní tòótọ́, ṣùgbọ́n Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀ ti sọ fún wa irú ìhà tó yẹ ká kọ sírú nǹkan bẹ́ẹ̀. Torí pé ńgbà míì wà tó yẹ pé ẹlòmíì ó sọ pé, ìdí ẹ̀ tó jẹ́ kẹ́ máa sọ pé kí n bóyá kí n dáríjì ọmọ ẹnìkejì yẹn ni wípé ẹ mọ nǹkan tẹ́ni yẹn ṣe fún mi ni o, tó tí ì bá ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run mi ò ní wà láyé lónìí, tí bá yẹ pé nǹkan tẹ́ni yẹn ní lọ́kàn sí mi ni. Bíbélì sì sọ fún wa, kí ni nǹkan tó sọ fún wa? Ó ní pé ká dáríjìn, ó ní ká dáríjìn ọmọ nìkejì, nítorí pé àìní ẹ̀mí ìdáríjìn yẹn, kí ni nǹkan tó ń ṣe? Nígbà tí èèyàn bá ránṣẹ́ pé Sàtánì láti wà ní, nítorí pé ibi tí ò bá ti sí ìdáríjìn, ìyẹn ni pé ìjà ó wà ńbẹ̀. Ibi tí ò bá ti sí ìdáríjìn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Iṣẹ́ Sátánì yóò bẹ̀rẹ̀ sí í farahàn. Ìbéèrè kan wà táwọn èèyàn máa ń béèrè nípa ìdáríjìn tí mo sì fẹ́ á gbìyànjú láti dáhùn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ràn wá lọ́wọ́ ní èní. Ó ní wípé ẹlòmíì máa ń ẹnìkan, ìgbà kan wà tí wọ́n pé mo sọ̀rọ̀ nípa ìdáríjìn, bó ṣe yẹ kí Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì bó ṣe yẹ ká dáríjì ọmọ ẹnìkejì, nítorí pé bí Kristi náà ṣe dáríjì wá nìyẹn, bọ́lọ́run ṣe dárí ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ìgbà tá àti ẹ̀ mọ nǹkan kan, ìgbà tá à yẹ lé ẹni tí a bá dáríjì, ìgbà tó jẹ́ wípé àti ẹ̀mẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ gan, ìgbà yẹn lọ́lọ́run ti pèsè ìdáríjì fún wa wípé òun ó dáríjì wá. Ìgbà tá a ti ṣẹ̀ṣẹ̀ yẹn, ìgbà tí wọn ò tí ì bí wa, lọ́run ti bèrè pèsè ẹ̀ sílẹ̀. Bọ́lọ́run sì ṣe retí wípé àwa náà ó máa dáríjì ọmọ ẹnìkejì wa nìyẹn. Nítorí náà, àti bá wá sọ báyìí, àwọn èèyàn wá béèrè wípé ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn dáríjì kó sì gbàgbé ẹ̀? Ìyẹn ni pé báwọn onídìí Gẹ̀ẹ́sì máa ṣe máa sọ, wọ́n á ní pé to forgive and to forget, wípé ǹjẹ́ ó ṣeé ṣe? Ẹ jẹ́ ń sọ fún wa wípé tí wọ́n bá sọ wípé adáríjì èèyàn, a sì rántí nǹkan tẹ́ni yẹn ṣe mọ́, kò ń ṣe wípé bóyá nǹkan kan ó ṣẹlẹ̀ sí ọpọlọ wa débi wípé tá a bá rẹ́ni yẹn, a ó kàn déé gbàgbé ẹ̀ ni. Ìrántí kìíní yẹn ó kàn déé fò lọ kúrò nínú ọpọlọ wa ni, kì í ṣe nǹkan tí à ń sọ nìyẹn. Tá a bá sọ pé kéèyàn dáríjìn, kéèyàn dáríjìn, kéèyàn sì gbàgbé ẹ̀, tí wọ́n bá sọ pé èèyàn dáríjìn, èèyàn gbàgbé ẹ̀, nǹkan tó túmọ̀ sí òun ni wípé èèyàn ò gbé ìgbésẹ̀ tó fi hàn wípé lóòótọ́ lẹni yẹn ṣẹ̀ wá rí. Nǹkan tí à ń sọ nìyẹn. Ṣùgbọ́n tá a bá yẹ pé àwọn ìgbésẹ̀ wà ta tó ń gbé tó fi hàn wípé ẹni yẹn ṣẹ̀ wá, tàbí ẹni yẹn ò, ẹni yẹn, pé nǹkan yẹn ò tí ì tán, a jẹ́ wípé kò ń ṣe ojúlówó ìdáríjìn nìyẹn. Ẹ sì mọ̀ pé nǹkan táwa rí gbà lọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, ojúlówó ìdáríjì ni. Tá bá wo inú ìwé Hébérù orí 8 ẹsẹ̀ 12, ó sọ, ó ní wípé ẹ̀ṣẹ̀ yín àti àìṣedéédé yín, ó ní èmi kì yóò rántí mọ́. Ẹni tó dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá, Ọlọ́run tó dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá, òun ló sọ fún wa bẹ́ẹ̀. Ó ní ẹ̀ṣẹ̀ wa àti àìṣedéédé wa, òun ò ní rántí ẹ̀ mọ́. Ìyẹn ni wípé nǹkan tí Ọlọ́run náà ń retí lọ́dọ̀ tàwa náà nìyẹn, wípé ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn, àìṣedéédé wọn, gbogbo nǹkan tí wọ́n ṣe láti ṣẹ̀ wá, wípé tá a bá ti sọ wípé a ti dáríjì wọ́n, àtún ní ṣe àbẹ̀wò rẹ̀ mọ́, àtún ní hùwà sí wọn bígbà wípé wọ́n ṣẹ̀ wá nígbà kan rí. Nǹkan tí à ń sọ nìyẹn, wípé wọ́n sọ pé a dáríjì yàn, a sì gbàgbé ẹ̀. A ó rí i pé ńgbà míì wà tó jẹ́ pé ọ̀rọ̀ nípa ìdáríjì, mo mọ̀ pé nǹkan tí ó rọrùn láti sọ nígbà tí ń wàásù ẹ̀ yìí, ṣe mọ̀ pé ó rọrùn láti wàásù ẹ̀, ṣùgbọ́n tó bá di pé ó di bí ìṣe ẹ̀, kò rọrùn, kò ń ṣe nǹkan tó rọrùn rárá. Ẹ jẹ́ ẹ má jẹ́ á tanra wa. Ṣùgbọ́n nǹkan tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run ni ojú tó yẹ ká máa fi wò nìyẹn, wípé àwa náà rí oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Níwọ̀n ìgbà tó yẹ pa rí oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, nǹkan tí Ọlọ́run retí látọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí ẹni tó ti gba oore ọ̀fẹ́ rẹ̀, ò ní pé ká fi oore ọ̀fẹ́ yẹn ká fi hàn fún ẹlòmíràn, nítorí pé ìdáríjì ẹ̀ṣẹ̀ ìfarahàn oore ọ̀fẹ́ Ọlọ́run ni fún wa. Nítorí náà, oore ọ̀fẹ́ yẹn náà làwa náà wá ń fi ṣọwọ́ sí àwọn ẹlòmíràn, wípé àwa tá a ti rí oore ọ̀fẹ́ gbà o, nípa pé Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá o, à ń fi oore ọ̀fẹ́ yẹn, à ń nawọ́ oore ọ̀fẹ́ yẹn sí àwọn tó ṣẹ̀ wá náà. Iná ni Jésù Kristi ń sọ nígbà tó ń sọ nípa àdúrà Olúwa, tó sọ pé dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá gẹ́gẹ́ bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jìn àwọn tó ṣẹ̀ wá. Ìyẹn ni wípé ìrètí Ọlọ́run ó ní wípé gẹ́gẹ́ bí ẹni tó ti gba ìdáríjì ẹ̀ṣẹ̀, a ó dárí ẹ̀ṣẹ̀ jìn àwọn tó ṣẹ̀ wá. Àwọn mìíràn tó a máa ń béèrè wípé ṣé gbogbo ẹ̀ṣẹ̀ náà ni a lè gbé ìgbésẹ̀ tó jẹ́ wípé yóò fi hàn wípé a ò, wípé ẹni yẹn, bí ìyá pé ẹni yẹn ò ṣẹ̀ wá rí, bí ìyá pé ẹni yẹn ò ṣẹ̀ rí, ṣé gbogbo ẹ̀ṣẹ̀ náà ni? Ǹjẹ́ mọ̀ wípé Ọlọ́run retí wípé a ó lo ọgbọ́n, a ó máa rìn nínú ọgbọ́n rẹ̀ nínú gbogbo ìgbésí ayé Kìrìsìtẹ́nì wa? Bẹ́ẹ̀ ni Ọlọ́run retí bẹ́ẹ̀, nítorí pé fún àpẹẹrẹ nísìn, Bẹ́ẹ̀ tó ń bá ní ọmọdé tó jẹ́ wípé bóyá èèyàn kan ṣẹ̀ wá lórí ike, bóyá wọ́n fàdí ọmọ yẹn ya fún àpẹẹrẹ, torí pé òru ẹ̀ máa ń ṣẹlẹ̀. Ara ìjẹ́ tó jẹ́ kí n fẹ́ fún wa nírú àpẹẹrẹ yẹn nìyẹn. Ohun ara nǹkan tó burú jáì tó ń ṣẹlẹ̀ nú ayé ni. Nítorí náà ìrírí ojoojúmọ́ ni nígbà mìíràn. Bóyá wọ́n fàdí ọmọ yẹn ya, tó sọ ọmọ yẹn sì jẹ́ ọmọ wa, tí ó nǹkan yẹ pé nǹkan tí ó dùn wá ni, yóò dùn wá gidigidi gan. Á dàbí ìgbà wípé tí wọ́n bá mú ẹni yẹn, tí wọ́n bá bi wá léèrè wípé ọdún mélòó ni ká fi sọ ẹni sí àtìmọ́lé, nǹkan tá a sọ fún adájọ́ ni pé ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ sí ẹ̀wọ̀n gbére, tàbí mi ò tiẹ̀ fẹ́ kó wà lórí ilé ayé yìí mọ́. Nítorí pé nǹkan tí ò ṣe é gbọ́ ni, tí ò ṣe é gbọ́ létí ni pé wọ́n fàdí ọmọ kékeré ya. Nítorí náà tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, torí ìdí ẹ̀ tó jẹ́ kí n lo àpẹẹrẹ yẹn ni pé èèyàn kan béèrè irú ìbéèrè yẹn, mo sì fẹ́ lo àǹfààní yìí láti dáhùn ìbéèrè yẹn. Tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ǹjẹ́ a ní ojúṣe láti dáríjìn irú èèyàn bẹ́ẹ̀? Ǹjẹ́ mọ̀ wípé nígbà tí Jésù Kristi sọ̀rọ̀ nípa ìdáríjìn ẹ̀ṣẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ kan tí ó yọ sílẹ̀ wípé ẹ lè dárí ẹ̀ṣẹ̀ jìn gbogbo èèyàn, ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí ẹ má tiẹ̀ rò wípé ẹ fẹ́ dárí ẹ̀ jìn àwọn tó ṣẹ̀yìn. Rárá, kò sí irú ẹ̀ nínú Bíbélì. Nítorí náà nígbà tó sọ nípa bá ó sì máa dárí jìn àwọn ọmọnìkejì wa, gbogbo ẹ̀ṣẹ̀ ni, ọ̀kan nínú ẹ̀ṣẹ̀ náà sì nìyẹn. Tí a bá wá dárí jìn ẹni yẹn, ǹjẹ́ ó wá fọgbọ́n yọ láti jẹ́ kí ọmọdé náà tàbí ọmọdé mìíràn kó wà ní sàkání ẹni yẹn? Nǹkan tí ò fọgbọ́n yọ rárá ni. Nítorí wípé àwa ni nǹkan tá a ṣe, àwọn ìwà táwa ń hù, ìkáwọ́ wa ló wà, àwa la mọ nǹkan tá a ṣe, àwa la mọ̀ pa jẹ́ Kìrìsìtẹ́nì tá à ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. A ò lè fọwọ́ sọ̀yà fún ẹlòmíràn nípa nǹkan tí ó ṣe. Nítorí náà kò fọgbọ́n yọ ká sì lè jẹ́ kí ọmọ kékeré tàbí ọmọ yẹn kó wà ní sàkání irú ẹni bẹ́ẹ̀. Lóòótọ́ lóòótọ́ a ti dáríjì ẹni yẹn o. Lóòótọ́ lóòótọ́ a sọ wípé a ní ṣe nǹkan kan mọ́ tí ó dàbí ìgbà wípé ẹni yẹn ṣe irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá. Ṣùgbọ́n a ó rìn nínú ọgbọ́n débi wípé ṣẹ́mi wípé kéèyàn máa rìn nínú ọgbọ́n, ó túmọ̀ sí pé kéèyàn máa sá fún àwọn ìfarajọ ibi. Nítorí náà, nítorí pé àgbénú ẹni yẹn kò ń ṣe inú ẹ̀ là ń gbé, nítorí náà a lè fọwọ́ sọ̀yà yìí pé lóòótọ́ lóòótọ́ lẹni yẹn ti yí padà. A lè fọwọ́ sọ̀yà yìí pé báyìí lẹni yẹn ó ṣe. Ẹlòmíì gan wà tó yẹ pé òun gan ò lè fọwọ́ sọ̀yà pé báyìí ni màá ṣe. Nítorí náà kò fọgbọ́n yọ ká tún wá máa fún ẹni yẹn ní àǹfààní láti ṣẹ̀ sí, tàbí ká tún máa fi ìgbésí ayé ọmọ kékeré yẹn tàbí ọmọ kékeré mìíràn ká tún máa fi wéwu nípa fífi ọmọ kékeré yẹn sílẹ̀ ní sàkáání irú ẹni tó ní irú ìwà bẹ́ẹ̀ lọ́wọ́ tàbí tó ti hu irú ìwà bẹ́ẹ̀ rí. Nítorí náà, bàbá ṣe ń dá nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé bàbá ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jìn ni, bàbá ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jìn àwọn ẹlòmíràn, a gbọ́dọ̀ rìn nínú ọgbọ́n Ọlọ́run. Nítorí náà kò ìdí ẹ̀ta fi rìn nínú ọgbọ́n Ọlọ́run kì í ṣe pé bóyá ẹ̀tanú ó sì kù nínú wa rárá, ṣùgbọ́n à ń rìn nínú ọgbọ́n Ọlọ́run láti rí wípé àwọn nǹkan ibi kò wà ní sàkání wa. Nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tó mú mi dé gbogbo inú eléyìí ni pé mo fẹ́ sọ fún wa wípé lára nǹkan tó ń mú iṣẹ́ Sàtánì tó ń mú farahàn nínú ayé ènìyàn, òun ni tí èèyàn ò bá ní ẹ̀mí ìdáríjìn. Ẹ̀mí ìdáríjìn ó ṣe pàtàkì. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.